Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
Èyí tí ó tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà ni bí ọmọkùnrin Portable yìí bó ṣe sọ̀rọ̀ jáde ní ìjẹta bánà dẹ̀ ni wípé òun ni òun dá ẹgbẹ́ òkùnkùn tí wọ́n ń pè ní One Million Boys sílẹ̀ nílùú Èkó. Tẹ́ bá dẹ̀ gbàgbé, àwọn ọmọ One Million Boys yìí, òun ni wọ́n ni wọ́n da ìlú Èkó láàmú, tí wọ́n ń fọ́lé, tí wọ́n ń ṣe jàgídíjàgan, tí wọ́n ń pa ènìyàn nílùú Èkó ńgbà yẹn, tí ilé ọlọ́pàá fi sọ wípé àwọn ń wá àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn náà. Ṣùgbọ́n èmi ò mọ tí Portable tó borí ara rẹ̀ rò. Bóyá sọ wípé ọjọ́ orí ní ń da Portable láàmú ni o, àbí àṣìkí owó tí Ọlọ́run pé kó máa dé sọ́wọ́ rẹ̀, àbí ògo rẹ̀ tí Ọlọ́run pé kó máa tàn lásìkò yìí, tàbí dáúlà tí ń lò lọ́wọ́, àbí bó torí mi ò mọ tá a fẹ́ pè é bí Portable bó ṣe ń ṣe wọ́nranwọ̀nran rádaràda rédèrèdè káàkiri ìgboro yìí. Ọ̀rọ̀ rẹ̀ tí wá ń kọjá tí èèyàn kàn lè fọwọ́ lẹ́rán tó kàn lè máa wòran. Èmi ò mọ̀ bóyá Portable sì lóbìí láyé, bóyá ó ní ìyá àbí bàbá. Torí tó bá ní ìyá àti bàbá ni, ó yẹ kí wọ́n ti pàkíyèsí rẹ̀, kí wọ́n ti pè é, kí wọ́n ti bá a sọ̀rọ̀, tàbí kí wọ́n ti wọ́nà àbáyọ sí ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú bó ṣe ń ṣe wọ́nranwọ̀nran yìí. Láì àná ọjọ́ Ajé, ọjọ́ 18 oṣù keje ọdún tá a wà yìí, òun ní iléeṣẹ́ ọlọ́pàá wọ́n wá, iléeṣẹ́ ọlọ́pàá, ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀ Nàìjíríà, ọ̀gá àgbà pátápátá iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀ Nàìjíríà ni wọ́n kéde Portable gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń wá. Ó sì pàṣẹ fún kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Èkó pé kí wọ́n ṣe ìwádìí, kí wọ́n lọ gbé Portable, kí wọ́n sì ṣe ìwádìí ọ̀rọ̀ tó sọ jáde wípé òun ni òun dá ẹgbẹ́ òkùnkùn One Million Boys sílẹ̀, pé kí wọ́n tètè lọ́gán, kódà àṣẹ ó ní kíákíá, ó ní kí wọ́n tètè ṣiṣẹ́ ní orí àṣẹ tí òun pa yẹn, pé kí wọ́n má fi kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó kó má fi ọ̀rọ̀ náà falẹ̀ rárá. Ó dà pé ọ̀rọ̀ Portable ó ti wá ń ó ti ń di gbọmọgbọmọ báyìí, ó ti ń di lemọ́lemọ́, ó ti fẹ́ bọ̀rọ̀ rẹ̀ dé ibì kan. Kò sí tí a fẹ́ sọ ju pé ká máa káwọn òbí rẹ̀ àtàwọn tí wọ́n bá jọ jẹ́ pé wọ́n tẹ̀ ẹ́ lé, kí wọ́n bá sọ̀rọ̀, kí wọ́n bá sọ̀rọ̀ tàbí kí wọ́n pè é, kí wọ́n bá sọ òtítọ́ ọ̀rọ̀, àbí kí wọ́n wá ọ̀nà àbáyọ míì sí ọ̀rọ̀ Portable yìí, torí pé tí bá ń bá lọ báyìí, ọ̀rọ̀ rẹ̀ dọwọ́ Ọlọ́run. Tí bá ń bá lọ báyìí, torí èèyàn lè máa ṣe báyìí kí ó lo dáúlà tàbí kó lo àásìkí náà pẹ́. A ti rí inú ìtàn, a ti gbọ́ àwọn tí àwọn náà tí wọ́n jẹ́ olórin tàkasúfèé, olórin hip hop tí àwọn náà ṣe, táwọn náà ti lo dáúlà sẹ́yìn, tí wọ́n ṣe gàràgàrà báyìí, ṣùgbọ́n tí a gbọ́rò wọn mọ́ báyìí. Kódà àwọn kan kò pẹ́ tí wọ́n fi jọ́lọ́run nípè bẹ́ẹ̀, àwọn kan ò tí ì jọ́lọ́run nípè tó jẹ́ pé wọ́n sì wà láyé, ṣùgbọ́n tí a gbọ́ wọn mọ́. Eléyìí náà ni ó yẹ kí àwọn òbí àti àwọn tí wọ́n bá súnmọ́ Portable kí wọ́n bá sọ̀rọ̀, kí wọ́n sọ òtítọ́ ọ̀rọ̀ fún un, kó ṣe jẹ́jẹ́, kó ṣe mẹ̀dọ̀, torí pé àwọn nǹkan tí ń ṣe yìí ó lágbára, ó gba ìrònú, ó gba second thought, ó gba second thought. Ìmúra, ìsọ̀rọ̀sí rẹ̀, ìhùwàsí rẹ̀, kò sí lè tí ó tọ́, kò sí lè tó da nínú gbogbo nǹkan tí ó ń ṣe.